Jọ àṣeyọrí tí ó wáyé látàrí ìfimúfínlẹ̀ àti iṣẹ́ ọpọlọ láti lè gbógun ti òwò fàyàwọ́ èyí tí ó ń gbilẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Olùdarí àjọ Customs ní ìpínlẹ̀ Ògùn sọ pé ọkọ̀ àjàgbé ti Mercedes-Benz, ó sọ pé ọkọ̀ àjàgbé ti ẹ̀yà Mercedes tí ọkùnrin kan tí ó jẹ́ ọmọ ọdún 39 tí orúkọ rẹ̀ jẹ́ Williams Asare tí ó ń wà lọ ni wọ́n fura sí wípé gbé ẹrù òfin. Nígbà tí wọ́n wo inú rẹ̀ ni wọ́n rí wípé ohun oògùn olóró tí a mọ̀ ní cannabis sativa, ìyẹn igbó, ni ó ti kó sínú àwọn ibi tí wọ́n ti fi ọpọlọ tò sínú ọkọ̀ náà tí ẹnikẹ́ni kò sì lè rí i. Ó wá gbóṣùbà fún olùdarí àgbà pátá fún àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè nílẹ̀ wa, Bashir Adéwálé Adéníyì, fún pípèsè ọkọ̀ tuntun 13 fún mímú iṣẹ́ túbọ̀ máa gbèrú láti lè ṣe àṣeyọrí. Ó wáá fa àwọn ẹrù òfin tí wọ́n gbà náà àti afurasí tí wọ́n mú lé olùdarí àjọ NDLEA ní ẹkùn Ìdí-ìrókò lọ́wọ́ fún ìtẹ̀síwájú iṣẹ́ ìwádìí. Olùdarí àjọ NDLEA ní ẹkùn ti Ìdí-ìrókò, Ẹkúndayọ̀ Williams, ni ó sọ pé àṣeyọrí ọ̀hún ni ó wáyé látàrí àjọṣepọ̀ tó wà láàrin àwọn ẹ̀ṣọ́ tí wọ́n ń ṣiṣẹ́ fún ìjọba. Ọ̀gá àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè ní ìpínlẹ̀ Ògùn ọ̀hún ni ó wá wúrí gidi fún yíyàn tí àjọ àgbáyé lórí ẹ̀ṣọ́ aṣọ́bodè, ìyẹn World Customs Organization, tí wọ́n yan olùdarí àgbà pátá Bashir Adéwálé Adéníyì gẹ́gẹ́ bí alága àjọ náà. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ròyìn.